Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ó ní wọ́n ti ń fi èrò àti ìwòye tiwọn hàn lórí bí Kábíyèsí Àrólé Oòduà, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọọ̀ni tilẹ̀-Ifẹ̀, nípa bí ó ṣe lọ́ọ́ ṣe àbẹ̀wò ọdún sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àtìyàwó rẹ̀ ní ilégbèé wọn eléyìí tó wà ní ìpínlẹ̀ Èkó. Bákan náà, Gumi òun náà ti fọnmú lórí ìkọlù ọmọ ogun Amẹ́ríkà sáwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Sokoto. Ó ní ìgbésùnmọ̀mí yóò burú jáì sí o pẹ̀lú bí ilẹ̀ Amẹ́ríkà bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí àwọn agbésùnmọ̀mí. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé kò pẹ́ kò pẹ́ ó ní Kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ni wọ́n jáwé oyè yèyé aṣíwájú Oòduà, gbogbo ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ oòjíire, tí wọ́n jáwé oyè náà lé ìyàwó ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu. Látìgbà yẹn, kábíyèsí ò tí ì láǹfààní láti rí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ìkànnì yìí pé ìwòye kì í papọ̀, èrò kì í papọ̀ lórí nǹkan tó bá ń lọ, ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nílùú, torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni bá a ṣe máa ń ronú, ọ̀tọ̀ọ̀tọ̀ ni ojú àti bá a ṣe máa ń gbọ́ ọ̀rọ̀. A kì í gbọ́rọ̀, a kì í wo ọ̀rọ̀ bákan náà. Eléyìí náà ni màá fi mú èrò àti ìwòye àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí màá fi mú wá fún yín gẹ́gẹ́ bí èrò àti ìwòye títí wọn nípa bí kábíyèsí bí ó tún ṣe lọ kí, ìyẹn Kábíyèsí Ọ̀nìrìṣà, bó ṣe lọ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ilé. Ẹ jẹ́ á gbọ́ ohun táwọn èèyàn ń wí, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn èèyàn ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi message ránṣẹ́, èdè Gẹ̀ẹ́sì òun ni wọ́n kọ fún wa, ni wọ́n kọ ránṣẹ́ sí wa. Mr. Ọláníyì Àkànbí, wọ́n ní, "This man no dey sit for his palace." Kábíyèsí Ọ̀nìrìṣà náà bá wí yẹn o. Wọ́n ní kí ló dé gan tí Kábíyèsí Ọ̀nìrìṣà tí kì í fi lè jókòó sí ààfin rẹ̀, tó jẹ́ pé wọ́n á máa tọ́jú lé káàkiri. Aláṣẹ Ògo, àwọn ní, "E don come do eye service, àtẹnuganusi." Kábíyèsí Ọ̀nìrìṣà òun náà ni wọ́n bá wí gẹ́gẹ́ bí ìwòye àti èrò títí wọn. Adémọ́rọ́tì Adéyínká Súnmádé, wọ́n ní, "He is the king in charge of well-being of the South-West Obas, so he has come to the president of Nigeria, who happened to be one of his illustrious sons. Nothing bad in that." Olùṣègùn Adégbìtẹ́, àwọn ní, "I think this highly respected and revered Imperial Majesty, the Ooni of Ife, should reduce over circulation of his presence in the public and social events. Excessively visibility reduces the prestige and value." Gẹ́gẹ́ bí èrò Mr. Olùṣègùn Adégbìtẹ́ nìyẹn. Oyèlékè Fàtúnbí, àwọn ní, "Common sense tells you that a proud person cannot receive even from God. Onírìṣà is a very humble person and always gives respect to whoever it is due. We are talking about president here. Aníyìkáyé ní Onírìṣà." Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Oyèlékè Fàtúnbí nìyẹn. Adépéjú Sọmọlá, àwọn ní, "The most constitutionally relevant among the southern kings is Onírìṣà." Kábíyèsí o. Melody Títílọpẹ́, àwọn ní, "Why will Remi not stand to receive chieftaincy before him when he will never stay in his palace?" Adérẹ̀mílẹ́kún Princess, àwọn ní, "Olúwa ka èmi náà mọ́ àwọn olóríire o. Don't know why Oyo people are envy this great king. Is it the wealth Olódùmarè give to him or the position he was? I don't understand you people.
Why can't you people behave well as ọmọlúàbí kí ẹ gbéjẹ́ forí? Òkè Iyọlá Ọmọtọ́sọ, àwọn ní àwa lọ́kàn kò ní bàjẹ́ o. Iron sharpen iron, agidimalaja ọba Ilé-Ifẹ̀, ọba ní gbọ́ba ní ọwọ́ sókè. Every Ọọ̀ni is known for their support, defend, protect and mobilization for unity and peace in Nigeria. Gẹ́gẹ́ bí ìwòye àti èrò àwọn èèyàn, òun náà lẹ ti gbọ́ tí àmúwá fún yín yẹn nípa bí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà bó tún ṣe gbéra láti lọ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ìyàwó rẹ̀, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀, Yèyé Aṣíwájú Oòduà, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu. Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ẹ wá jẹ́ kí n lọ sí ọ̀rọ̀ tó ń jà rìnrìn nígboro lásìkò tá a wà yìí nípa àdó olóró tó dún gbàmù ní ilẹ̀ Haúsá ní àìsàn àbí ní alẹ́ ọjọ́ ọdún Kérésì, léyìí tí ó ti ń fa wuyewuye láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tóníkàlùkù ti ń fi èrò àti ìwòye títí ẹ̀ hàn. Àwọn kan ní ara iṣẹ́ bí àwọn agbésùmọ̀mí ni àwọn bandits. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ wípé bóyá ilẹ̀ Amẹ́ríkà wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ wọn nìyẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé àwọn ti ṣetán láti gbèjà àwọn ọmọlẹ́yìn Jésù bí àwọn agbésùmọ̀mí, àwọn bandit, bí wọ́n ṣe ṣekú pa wọ́n. Etí àwa rí tàwa mú wá, òun náà ní pé ilẹ̀ Amẹ́ríkà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà ti sọ̀rọ̀, wọ́n ti fohùn léde. Kódà ẹni tí í ṣe ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà gan, ìyẹn Donald Trump, òun náà ti fọ̀rọ̀ léde. Kí ló wí? Kí ló sọ? Ẹ jẹ́ kí n mú wá fún yín kájọ wò, kájọ gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ ìdúngbàmù eléyìí tí àdó olóró eléyìí tó wáyé ní alẹ́ ọdún Kérésìmesì. Amẹ́ríkà ti sọ, wọ́n ní àjọṣe láàrin ológun Nàìjíríà àti Amẹ́ríkà ní ìkọlù sáwọn agbésùmọ̀mí tó wáyé lálẹ́ ọjọ́ Kérésì kò ní nǹkan ṣe o pẹ̀lú ẹ̀sìn. Iléeṣẹ́ tó wà fún ọ̀rọ̀ òkèèrè nílẹ̀ Nàìjíríà ni wọ́n fèsì sí ìkọlù eléyìí tí ó wáyé sí àwọn agbésùmọ̀mí tó wáyé ní alẹ́ ọjọ́ Kérésì. Bákan náà, Gumi òun náà ti fọnmú lórí ìkọlù ọmọ ogun Amẹ́ríkà sáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Sokoto. Ó ní ìgbésùmọ̀mí yóò burú jáì sí o pẹ̀lú bí ilẹ̀ Amẹ́ríkà bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí. Ṣe rí i pé ó lágbára? Gẹ́gẹ́ bó ṣe tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní gbajúmọ̀ onímọ̀ nípa ẹ̀sìn Islam kan, Sheikh Ahmad Gumi, ti rọ Ààrẹ Bọ́lá Tinubu láti tètè fòpin sí àjọṣepọ̀ táwọn ológun ń ṣe pẹ̀lú ìjọba ilẹ̀ Amẹ́ríkà lórí bí wọ́n ṣe fẹ́ máa ṣe ìkọlù sí àwọn ọmọ ológun, sí àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbajúmọ̀ onímọ̀ nípa Islam náà, ìyẹn Gumi, ó fi ìkéde yìí sójú òpó Facebook ní àárọ̀ ọjọ́ Ẹtì nítorí ìkọlù tí ọmọ ogun Amẹ́ríkà ṣe nílùú Sokoto sáwọn agbésùmọ̀mí. Gumi wá bu ẹnu àtẹ́ lu ìkọlù sáwọn agbésùmọ̀mí ISIS náà, ó sì kìlọ̀ pé ìkọlù sáwọn agbésùmọ̀mí yìí lè dúnkookò mọ́ òmìnira Nàìjíríà, tí ètò ààbò tó mẹ́hẹ yóò sì tún burú jáì sí i. Ìkọlù tí wọ́n ṣe yìí náà ni ó wáyé ní alẹ́ ọdún Kérésìmesì ní ìpínlẹ̀ Sokoto, léyìí tó sì burú jáì, gẹ́gẹ́ bí Gumi gẹ́gẹ́ bó ṣe sọ. Òun náà lẹ gbọ́ tí àmúwá fún yín yẹn. Ó tẹ̀síwájú, ó ní onímọ̀ nípa ẹ̀sìn Islam náà ṣàlàyé pé báwọn ilẹ̀ òkèèrè bá dá sí ọ̀rọ̀ Nàìjíríà, ó lè sọ orílẹ̀-èdè yìí di ibùdó ogun. Bákan náà, ó ní ìgbésẹ̀ yìí lè pín orílẹ̀-èdè Nàìjíríà ní ìlànà ẹ̀sìn, èyí tó lè mú ẹ̀mí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà lọ. Ìkọlù, gẹ́gẹ́ bó ṣe wí, ìkọlù láti ojú òfurufú nìkan kò lè fòpin síwà ìgbésùmọ̀mí, ó sì yẹ kí ilẹ̀ Nàìjíríà gbọ́kànlé àwọn òṣìṣẹ́ agbófinró tiẹ̀ dípò kó máa bẹ ọ̀wẹ̀ láti ìta. Gẹ́gẹ́ bí Gumi gẹ́gẹ́ bó ṣe sọ nìyẹn, ó ní Àṣẹ wo gan-an nílẹ̀ Amẹ́ríkà ní láti dá sí ọ̀rọ̀ ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Gumi ní kò bá dára o ká béèrè àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè China, Turkey tàbí Pakistan ju ti ilẹ̀ Amẹ́ríkà lọ. Gumi tẹ̀síwájú pé ìkọlù tí ilẹ̀ Amẹ́ríkà ṣe yìí ló fi kọlu ikọ̀ agbésùnmọ̀mí ISIS tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ń dojú ìjà kọ àwọn ọmọlẹ́yìn Jésù, ìyẹn àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Iléeṣẹ́ ìjọba tó wá wà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti wá fìdí rẹ̀ múlẹ̀ pé àjọṣepọ̀ ńlá ló wáyé láàrin àwọn ológun Nàìjíríà àti ti ilẹ̀ Amẹ́ríkà o. Ó ní ìfọwọ́sowọ́pọ̀ ikọ̀ ológun orílẹ̀-èdè méjèèjì náà sì ló fa àṣeyọrí ìkọlù sáwọn agbésùnmọ̀mí tó wáyé lálẹ́ ọjọ́ ọdún Kérésì. Àtẹ̀jáde kan tí iléeṣẹ́ tó wà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè fi síta láàárọ̀ ọjọ́ Ẹtì, ọjọ́ 26 oṣù kejìlá ọdún tá a wà yìí, ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà, gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́ eléyìí tí ó buwọ́lù tó sì fi sí ojú òpó ẹ̀rọ ayélujára ti iléeṣẹ́ náà, ìyẹn Ministry of Foreign Affairs Nigeria, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ, wọ́n ní the Ministry of Foreign Affairs of the Federal Republic of Nigeria confirmed that Nigeria authorities remain engaged in structured security cooperation with international partners, including the United States of America, in addressing the persistent threat of terrorism and violent extremism. This has led to precision hits on terrorist targets in Nigeria by air strike in the northwest. In line with established international practice and bilateral understandings, this cooperation includes the exchange of intelligence, strategic coordination, and other forms of support consistent with international law, mutual respect for sovereignty and shared commitment to regional and global security. Nigeria reiterates that all counter-terrorism efforts are guided by the primacy of protecting civilian lives, safeguarding national unity, and upholding the rights and dignity of all citizens, irrespective of faith or ethnicity. Terrorist violence in any form, whether directed at Christians, Muslims, or other communities, remains an affront to Nigerians' values and to international peace and security. The federal government continues to work closely with its partners through established diplomatic and security channels to weaken terrorist networks, disrupt their financing and logistics, and prevent cross-border threats while strengthening Nigeria's own security institutions and intelligence capabilities. The Ministry of Foreign Affairs will continue to engage relevant partners and keep the public informed through appropriate official channels. Gẹ́gẹ́ bí agbẹnusọ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe fi ṣọwọ́, òun náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín yẹn, léyìí tí wọ́n fi ń ṣàlàyé wípé ìkọlù tó wáyé o ní alẹ́ ọjọ́ ọdún Kérésì tó wáyé ní North West ní ìpínlẹ̀ Sokoto, wípé àjọmọ̀ àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà àti ti ilẹ̀ Amẹ́ríkà ní láti ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ṣe rí, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, òun náà lẹ gbọ́ tí a mú wá fún yín yẹn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ohun tó bá ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, káàkiri àgbáyé, òun náà ni a máa mú wá fún yín láti jẹ́ pé kí ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀. Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí ìkọlù yìí tí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n ṣe sí àwọn agbésùnmọ̀mí nípínlẹ̀ Sokoto ní North West lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fi ṣọwọ́ sí wa Láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Thank you, God bless you.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Kò tán síbẹ̀ o, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fi ìlera wọn ṣeré nípa ètò ẹ̀jẹ̀ lára. Iléeṣẹ́ X2 ti ṣètò X2 Blood Tonic, èyí tó jẹ́ oògùn tó lè pèsè ẹ̀jẹ̀ sára. Powder ló wà, a sì tún ní olómi. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Gbọ́ mi, ǹjẹ́ wọ́n tiẹ̀ ń làkàkà nípa ọgbẹ́nu? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ń làkàkà nípa fibroid, èyí tá a mọ̀ sí oyún ìju, ikùn rẹ̀ gbẹ́lu yìí. Wọ́n á máa rò bóyá máa tó bí ni, kò ní bí. Ogunlọ́gọ̀ èèyàn ló jẹ́ ti náwó lé lórí tí fibroid yìí wọ́n ti gbáwọn èèyàn nítorí ẹ̀. Àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. Iléeṣẹ́ wa S2 Ultimate Herbal International Limited wà ní number 38 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn, àtẹ̀ká wa tó wà ní Asurat Royal Plaza, Asunlẹ̀, Ìbàdàn. Ẹ pè wá láti request fún èyíkéyìí product wa tẹ́ bá fẹ́: 0790153 tàbí 08064000204. Diaspora number wa +353894982 845. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
More music.